Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ẹ lọ gbé heavy duty equipment àwọn àgbàbọ̀ ló bẹ̀rẹ̀ àti everything àti àti àyà.
Ẹ fẹ́ gbé sókè.
Àtàwọn ilé ìbá ti ṣe tán.
No, ẹ tí lè gbé o, ẹ lè gbé ohun tí tá a bá sọ fún yẹn jẹ, má bínú.
Ẹ̀gbọ́n tá à ń retí náà nìyẹn.
Ẹ̀hẹ́n. Jẹ́ kí ló sọ?
Ẹ̀yin náà Ṣé báyìí náà la sọ pé ká kọ́ lóde?
Ibo lè fẹ́ gbé lọ?
Mo am at this side, Jola.
Video side yẹn.
Ọ̀gá alábàṣẹ́ wà fún wa.
Fire, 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 fire.
Yes. Ah, ah, o tún béèrè. You have already started now. They are here. Ah, mi ò mọ̀ o, I don't know. We didn't meet anybody, so later on we'll be getting those information.
Are you here?
Yes.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.